According in due season. Okay, in due season. Ṣé mo fi oppress ni? Ṣé nígbà tí mo ra nǹkan ọmọ yẹn, mo fi oppress ni? But ibi tó bá ti wá nígbà mìíràn, táwọn èèyàn kan bá ti wò pé wọn ò rí nǹkan kan ṣe fún ara wọn, tí wọn ò dẹ̀ mọ̀ pé bóyá àkókò tí wọn ò tí tó, wọ́n wá máa fẹ́ destroy nǹkan títí ẹ. Ìmí ìgan tún rí ṣe fúnra ẹ̀. Do you believe it that many people also, they can eat very well, they have money, they also have good thing of life, they are destroying people, other people still? Do you know that? Àwọn yẹn ni ajá. Wọ́n á breastfeed ọmọ wọn, wọ́n á gbé ọmọ wọn sábẹ́, wọ́n á ní kó máa muyàn, kó máa ṣe. Tó bá rí anybody tó bá kọjá ọmọ èèyàn àtẹmọ ẹranko bí ẹgbẹ́ wọn, wọ́n á gbé pọ́pọ́pọ́. Tó bá dúró, bí ò bá tètè dúró dáadáa, wọ́n á fẹ́ bùjẹ, wọ́n á bù, wọ́n á fún wọ́n dẹ̀ pé yín ajá ò dá lára. Wọ́n mọ̀ ìporó ló ní, wọ́n wá fún léyìn oró. Àwọn ènìyàn wá gbé yín, á wá lóró lára, àwọn poison wá wọnú ẹ̀jẹ̀. Ó ti eyín àfẹ́ tó yẹ pé ó bá lágbára ju ajá lọ, tí í ṣe tiger, tí í ṣe ajá agbó, tí í ṣe àwọn ìkòkò tó tún lágbára jùlọ, àmọ̀tẹ́kùn àti àwọn lion, òun ló máa sá fún. But ajá, àwọn èèyàn bí ajá, wọ́n mọ̀mọ́ lọ́mọ fún, wọ́n mọ̀mọ́ lọ́mọ gbójẹ o, wọ́n mọ̀mọ́ lọ́mọ bùjẹ ṣán o. So ẹ jẹ́ ká tọ́jú nǹkan wa. Ẹ mọ̀ pé mo lo a lot of experience nísìn, kì í ṣe pé mo kàn ń try láti sọ o. Gbogbo bàtà ń pariwo lórí tí Facebook, ẹ ó gbé mọ́tò fọ́mọ ẹ, ó ṣe kíní kan. Báwo ni bàbá tẹ ẹ ṣe pa ẹ bàbá ẹ? Ẹ gbowó wa, ẹ gbowó bàbá ẹ, gbowó mi, ẹ pa bàbá ẹ. Ṣé tí bá múná ọmọ yẹn dùn, kó tiẹ̀ bìlí pé hope wà láyé, bàbá òun Ọlọ́run á dá mi sí fún ẹ, má dẹ̀ lè ṣe dáadáa fún ẹ. Ṣé ìyẹn pọ̀ jù ni? Abẹ́rẹ́ ọmọ náà kò gbé mọ́tò lọ school ni? Ọmọ mi ò gbé mọ́tò lọ school. Abẹ́rẹ́ ọmọ mi kó jẹ́ ẹni tó jẹ́ afẹ́. Ọmọ mi ò lo makeup. Gbogbo àwọn ẹgbẹ́ ló máa ti ń ṣe pépérépè. Ìgbà tó yá, ọmọ mi ní, "I will cut my hair, I will just paint it, I will just colour it, it will save us money." Ọmọ ni mo bí, Ọlọ́run ló fún mi, kì í ṣèyàn. Tó bá jẹ́ pé mi ò gbàdúrà kí n tó bí ni, àwọn èèyàn ti promise mi lórí Facebook, kò ní pẹ́ sánlé. Ọmọ mi ò lè sá lágbára Kristi. Ọmọ mi ò lè sá, torí bí màmí, bí gbogbo ogun ṣe pọ̀ tó fún èmi àti mọ̀mísí gbà ìtàn tí èṣù dẹ̀ wọnú wọn láti bá mi jà gidi. Èṣù wọnú wọn láti gbógun tì mí lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n mi ò sálé sí. Ìpọ́njú olódodo pọ̀ nítòótọ́, ṣùgbọ́n Ọlọ́run gbà wọ́n lẹ̀. Mo mọ̀ pé ó ní àwọn nǹkan tí Ọlọ́run lò mí fún, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ lò mí fún nígbà wọ̀nyẹn, tí ogun fi pọ̀ náà, tí a fi mú ọmọ dàpọ̀ mọ́ ogun fún mi, a mú ìyá dàpọ̀ mọ́ ogun fún mi, a mú ẹbí dàpọ̀ mọ́ ogun fún mi, a mú ọ̀rẹ́ dàpọ̀ mọ́ ogun fún mi, a mú àwọn tí ó bá mi tó fẹ́ mi, a mú dàpọ̀ mọ́ ogun fún mi. Kò ń ṣe pé mo bad, because Ọlọ́run ní iṣẹ́ fún mi. Lára iṣẹ́ náà kẹ̀dẹ̀rẹ́ ni pé má jẹ́ ntàn ẹ́ o, ó ti dé àgbáyé. Say no to terrorists. Kì í ṣe Nàìjíríà nìkan náà ṣe ṣe terrorist. Bẹ́ẹ̀ ni, ní gbogbo ìgbà tí prime minister wa bá ń sọ pé, "I support Iran, I support the Ukraine, I will support them with this also and so," I share it and I pray with him, I pray with the country. You understand me? And I'm saying it every time: say no to killing, say no to terrorism, say no to scamming. It's a great work. And for this, a lot of people have seen my face. They may not show love to me. They may want to destroy my love, I mean, their heart towards me. But I tell you, the great job that God is giving unto me. That is why a lot of enemy, they join hands together to join with the family, they join with the enemy, they join with friends, they join with everybody, they join with arale, ara oko àti animal, just to fight me. It's not me they want to fight. The truth and the good work that God has sent me to do. And don't let me deceive you. I've done the part of it, and I'm still doing it as I'm telling you today. I'm still doing it. Torí a ti sọ fún wa pé ká lò wá láti sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem àti gbogbo àwọn tí inú wọn ò bá dùn náà ni, àti láti gbé àwọn onígbèkùn sílẹ̀. A lot of people ló ti kúrò nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni, tí àwọn kan bá jáde lónìí, tí a bá sọ fún wọn pé kó lọ máa ṣe dáadáa, tó wọ́n pretend láti fún àwọn èèyàn lórí Facebook pé they are nice people o, wọ́n fún wọn màálù 10, wọ́n fún wọn ní kíní kan bíbà, nítorí pé a ti sọ búburú wọn tí wọ́n ṣe jáde ni, wọn ò ní lè tẹ̀síwájú mọ́. Ó sì máa bí wọn nínú lọ́pọ̀lọpọ̀, torí pé Sàtánì náà tó gbé iṣẹ́ ibi lé wọn lọ́wọ́, ó máa máa bínú sí èmi Bọ́lá Fọláṣadé wípé kí ló tó tú wọn ní àṣírí láti má jẹ́ kó lè ṣiṣẹ́ fún mi mọ́. Wọ́n gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún mi lọ ni láti jẹ́ kí ayé wọn kó lè bàjẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ti lò wá fún àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ṣó ti yé lónìí? Torí bẹ́ẹ̀, mo fẹ́ sọ fún yín, ẹ kúrò lórí village. Ẹ mọ̀ ihun rere mi ní kẹ́ má wá sórí village o. Don't go to your village, kò jọ. Go to your village, but do you know what?
The way you used to keep your thing away from the village people, that they call wicked people. Village people are wicked people. So keep your good things away from these wicked people. They are many now, and they want to ramp up. And when the Masuba and the people who created Facebook and this media as a whole, they created it not to destroy people, just to make things easy and also to locate many people that many things that is open, I mean missing, and you can get a lot of opportunity. But the way now we are using it, the way people are using it now, the wicked people are now using it, taking over things, it that is terrible. One thing tí mo tún wá ń observe rèé o: the wicked people don't create anything. They are the most lazy people. They are the most wicked people. But when the good people possess, when they lay the foundation, when they do the good thing, do you know what they do? They now come back to take over. The black, the white, the black people, I mean, sorry, the wicked people, when the good people prepare something, when they sit down, they reason together to build, and the wicked come to come and possess it. Why? Ní tí mo tún observe nìyẹn o. Wàá rí pé tó bá ṣiṣẹ́ tó ń sìn, ẹ wò ó nígbà tí mo, ẹ máa gbọ́ ọ, ẹ̀rín pa mí. Oh God, Satan, Satan, orí ẹ̀ ti dàrú. Ah, èṣù wicked. So má jẹ́ kéṣù gbé ẹ̀dẹ̀, má dẹ̀ jẹ́ kó lò ẹ̀ mọ́. Ó ti yé. Wàá rí nígbà tí mo ṣiṣẹ́, ẹ máa gbọ́ ọ, nígbà tí iṣẹ́ le, ẹ máa gbọ́ ọ ní bíbáyìí, nígbà tó ju ogun le nígbà yẹn lọ́hùn, ojú ogun máa le o fún aṣáájú. Mi ò mọ ìṣẹ̀ tí wọ́n náà ṣe, ìṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Mo ti sọ́rí. I was there. There was no too much. I think we are about two people speaking about him. Èmi àti one other guy báyìí, wọ́n máa support me and thank you, sister. You understand me? Nobody could bring face. Ṣé nígbà tó bẹ̀ tutù tán, wọ́n máa gbé báyìí, wọ́n á fi ṣe dípì náà, torí wọ́n bìlì pé wọ́n fẹ́ gbowó, wọ́n bìlì pé wọ́n ti ṣiṣẹ́ yẹn tán, wọ́n ti balance iṣẹ́ yẹn tán. Àwọn kan bìlì pé wọ́n wá gbowó láyé, and the people doing that, they are wicked people. So don't allow people to be doing the wicked people to be ruling you. Don't allow wicked people to be dominating you. Be wise like a snake and be gentle like a dove. Okay? Keep your things away from the village people. Okay? Nǹkan tó ń ṣe nìyẹn o. That's why you see me I shouting for money today. That's why I'm saying that I don't have hours today. Gbogbo ibi tí mo ti ń ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ní, wọ́n máa ní wọ́n ní connection, and they are doing like this, and wickedness is rampant like that. They are connecting. Wọ́n lọ, wọ́n, they are evangelizing that evil around that they want peace in the world. How are we going to get peace? Báwo la ṣe máa ní peace? Báwo la ṣe máa ní àlàáfíà? Kì í ṣe ní orí Facebook o, ní ayé gangan, because ẹni tó dára, ẹ fẹ́ sọ di ẹni tí kò dára mọ́. Ẹni tó nice, ẹ fẹ́ sọ ẹni tí kò nice mọ́. Ẹni tó rí jẹ, ẹ fẹ́ sọ di ẹni tí ò ní jẹ mọ́. Ẹni tó ní ọmọ, ẹ fẹ́ sọ di ẹni tí ò lọ́mọ mọ́. Ẹni tó láyọ̀, ẹ fẹ́ make sure pé ẹ sọ̀kò ìbànújẹ́ sínú ayọ̀ wọn. Ẹ wá jẹ́ ń sọ fún yín, tẹ́ bá wá ṣe ìbànújẹ́ púpọ̀ fún àwọn ènìyàn yẹn, àwọn náà wá padà láti wá máa dóró. Kí ló dé? Kí ló dé? Ẹ ti gbàgbé pé ayé lọjà fún gbogbo ènìyàn, ọ̀run nílé o. Èmi Bọ́lá Fọláṣadé, mi ò ní kú báyìí o. Mo tún sọ eléyìí lónìí o. Davido, keep your things. Sorry, sorry, sorry. I so sorry. I pity you, so sorry. And I pray God will make you, he will touch your heart. The Lord will make you happy. He will give you. Ọ̀rọ̀ yìí kò ní jẹ́ ìbànújẹ́, kò ní jẹ́ bí offence, because some people lè tún sọ gbà mí, tẹ́ bá ń try láti support àwọn èèyàn, láti sọ̀rọ̀ fún wọn tó dáa, people just come. Ọ̀rọ̀ torí ọ̀rọ̀ Auto Bola nìyẹn o, because I'm a threat to those wicked people. I'm a threat to them. They don't see anybody like a threat. Go and see them. They want to bring small boy, small girl lónìí kó wá rule mi. Kó máa sọ pé wo wo small girl kan tó ṣẹ̀ṣẹ̀ dé, ló ní 5,000, tó ní 1,000 tó ń wo yẹn, tó ní 200 tó ń wo yẹn. Ìwọ a máa make sure pé, a make sure pé kò ń ṣe mí gangan, nítorí pé iṣẹ́ tọ́lọ́run ti lò mí fún, mo ti bayé, Ọlọ́run ti bayé èṣù jẹ́, ó ti bayé àwọn ọmọ ogun ẹ̀ jẹ́, Ọlọ́run ti tú gbogbo kẹ̀kẹ́ wọn síta. Kò sí àbá máa sọ̀rọ̀ wọn sí. Shut up, don't just say anything, just be quiet. Already the Lord has exposed Satan. There is no hidden place for the enemy than for you. Ẹni tí Ọlọ́run ti fojú rẹ̀ wọ̀n bí èṣù yẹn, kò sí nǹkan tẹ́ ẹ̀kan lè ṣe náà ni pé láti máa ṣe dáadáa. Ìyẹn bí pé different way of changing people, different way of preaching gospel, different way of changing mind, I mean turning people to good, by fire, by force. Because I turn them to good, they are angry.
I turn them to good. And we will be good. We are not good ordinarily. We are, àwọn ni o, they are bad people, but you turn us to good by fire, by force, because you expose us to the world. Now we show you secretly. We are not giving you anything. We block your way because Yeshu náà ni ó ti yé yín bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Don't let people use you for experiment before you correct yourself. And other people, mo mọ̀ pé Davido ní target wọn dáadáa. And of recent, I don't want to talk much. I don't want to talk much about politics. I don't want to talk much. Davido, the Lord will protect you. Ẹlẹ́dàá ìyá ẹ̀ kò ní jẹ́ kó rí ẹ mú kúrò nílẹ̀ lórúkọ Jésù. Ò ní sọmọ nù mọ́, èmi náà ò sì ní sọmọ nù. Ogún ẹ̀ ò ní di tèmi, tèmi náà ní tiẹ̀ o. Ire tó ní ká wá ṣe náà rèé. Ọdún kò yọ owó, kò dẹ̀ yọ anything. Bí mo ṣe wà nínú, kì í ṣe pé bóyá mi ò ní, mi ò qualify mọ́ wọn bàbá. Ah, ṣé o mọ̀ wípé téèyàn bá ti lè kánjú wọ́wọ́ at the age of kí ni mo kánjú wọ́wọ́? You understand me? Simply because Satan is just being mad. Èṣù kàn ń sínwín ṣá, ó ti yé bẹ́yẹn. Ah, má ṣe.